Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní tírọ́ bá lọ lógún ọdún, wọ́n ní ọjọ́ kan ṣoṣo báyìí, òun ni òótọ́, òun ló máa bá. Ẹ wo ọ̀rọ̀ tí pásítọ̀ yìí, ẹ wo ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá.
Kì í pé wà lákọsílẹ̀. So ohun tí ò bá sí lákọsílẹ̀, báwo la ṣe mú wọnú ẹ̀sìn? Ní ayé àtijọ́, tí ẹ bá géra yín ládàá tẹ́jẹ̀ ń jáde, ewé Akíntọ́lá, ẹ kàn já kẹ́ ẹ ra báyìí, omi ẹ̀ kẹ́ fún sójú, ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá.
Ẹ Yóò Clot ẹ̀.
Ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dọ̀ hospital tán gba yín lábẹ́rẹ́ tó pàṣẹ omi sókè.
Má ṣe o.
Ṣé ẹ̀sìn ló ń ṣe wá àbáwá là ń ṣẹ̀sìn? Ẹ mú garlic powder, ayu powder, ẹ mix ẹ̀ mọ́ ewédú, ẹ bọ ewédú yẹn ní tútù, ẹ wá já bọ́ ṣe ń já ewédú, ẹ mix nǹkan wọ̀nyí mọ́, kẹ́ wá da oyin sí, kẹ́ gbé kaná. Tó bá ti bọ́ ẹ̀ dáadáa, ẹ wá rọ́ sínú ike kan, kẹ́ ẹ mú lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ máa mú díẹ̀ díẹ̀ lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì, àwọn ìdọ̀tí tó wà lójú yín á ti kó jáde, ojú yẹn gan á lẹ̀pọ̀ ẹ̀ nílé làálàárọ̀ ọjọ́ kejì. Ó máa nílò kẹ́ ẹ fi omi fọ̀ ọ́ gan kúrò ní.
Oògùn tó ń clean ojú.
Ojú yẹn á wá clear dáadáa. O ò lè ka Bible lálẹ́, o ò lè kàwé lọ́sàn-án, o ò sì kíní kan gbogbo ẹ̀. Cataract, àwọn òyìnbó lọ̀tá tá a ní jù.
Ṣóòbù ni àbáwàṣá? Mo ń gbọ́.
Òyìnbó lọ̀tá tá a ní jù ní Áfíríkà.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́, gba gold lọ́wọ́ wa. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílẹ̀ aláwọ̀ dúdú tó dáa lọ́dọ̀ òyìnbó. Tó bá ya èèyàn tó ṣe rere báyìí sínú ìwé, tó bá fẹ́ ya èṣù tó nírùn, wọ́n fi ya èèyàn dúdú.
Jésù dẹ̀ jẹ́ èèyàn fún èèyàn òyìnbó, èèyàn pupa.
Tí n bá rántí nǹkan tó ṣe sí àwọn baba ńlá baba wa, kò mi ò like wọn for anything, but torí ìfẹ́ ni mo kàn, mi ò lè ṣe wọ́n níbi o, but I don't love what they did to our.
Pásítọ̀ yẹn sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n ti kọ̀ church, wọ́n ti kọ̀ sílẹ̀, wọ́n á lọ mọ́, so wọ́n ti padà sí di òòṣà ilé wọn. So
We were in Owerri. A lot of our people in Owerri said in Igbo land right now, there is a movement of young people to abandon Christianity and go back to traditional worship. And that the movement is strong.
Preach, Pastor Abel.
A lot of young, young people are leaving church to go back to shrine, to go back to idol worship, that because they don't understand this white man Jesus. They don't understand this white people Bible. They don't understand it. But at least they know that the idols in their village took care of their ancestors. They took care of their great grandfathers. They took care of their fathers. They want to all go back to African worship where their ancestors were. I also heard that it's not just in Igbo land alone. Somebody called me in UK, one of my daughters in the faith. She said, "Papa, we have a crisis all over Africa and all over the world. African young people have come up with a movement that is building momentum to abandon the Bible of the white man and go back to African roots." I'm shouting. People say I'm shouting. The kind of Jesus that is preached in many churches cannot be explained from the Bible.
Shout, Pastor Abel.
And a lot of young people have very intelligent questions that pastors are not answering.
Preach.
It makes the Bible look like a concoction of some
Ojú àwọn èèyàn ti ṣí, ojú ti là, everybody ti realize wípé irọ́ lásán náà ń pa fún wa. Bọ̀bọ́ yẹn ní àwọn pásítọ̀ wọn, wọ́n ti gbowó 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 lọ́wọ́ òun, wọ́n ti àwọn gba certificate pé tó wáyé pé iná náà bá ní òun fẹ́ jóná gan. What are we talking about? Níta sọ náà ni wípé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká padà wálé. Ẹ jẹ́ ká padà wálé, ilé làbọ̀ sinmi oko. Ẹ jẹ́ ká gbà wípé everybody ti lọ sóko. Ẹ jẹ́ ká padà sílé ká lè sinmi, because àwọn yẹn ti get to know pé ní Nigeria of today, Nigeria táwa yìí, àwọn religion méjèèjì náà kó wá tó jẹ́ àtọ̀húnrìn wá yẹn, source of income lásán ló jẹ́ fáwọn olórí ẹ̀sìn bíbẹ̀. Bẹ́ẹ̀ ni, source of income. Kí ló dé tó jẹ́ wípé àwọn tó jẹ́ olórí ẹ̀sìn àbáláyé tẹ́ẹ̀rí wọn kan ní private jet? Kí ló dé tẹ́ẹ̀rí wọn kí wọ́n ní private jet? Kí ló dé tẹ́ẹ̀rí wọn kan kọ́lé ńláńlá?
Gbogbo owó ìdá mẹ́wàá, owó táwọn ọmọ ìjọ ń dá náà làwọn pásítọ̀ náà fi ń sara nídìn. So àwọn ọmọ ẹ̀yìn ti wá padà discover wípé àwọn olórí ẹ̀sìn wọ́n kàn fi kinní yìí, wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ àwọn lásán ni. Ẹlòmíì ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà lórí òkè tó jẹ́ wípé ó ti ní ulcer tí mu, gbogbo òfun ẹ ti lẹ̀ pọ̀, síbẹ̀síbẹ̀ ìṣòro yẹn kò kúrò níbẹ̀. Ẹ wá láwọn èèyàn ẹni wọn ní kúrò ní church kan padà sídìí òòṣà wọn. Òòṣà tí ó pa àwọn bàbá wọn. Òòṣà tó múlẹ̀ Yorùbá tó mú dúró, tó mú oríṣiríṣi ẹ̀yà tó mú dúró, tó wá gbé nǹkan kan dé lọ́sàn-án gan. Ah, 2024 la wà yìí. Ẹ̀yin èèyàn, ìmọ̀ràn tèmi ni pé ẹ jẹ́ kó ní kálukú padà sílé. Irọ́ ti tó gẹ́. Irọ́ ti tó gẹ́.